Má fọ̀rọ̀ yàrá olólùfẹ́ mi jọ̀wọ́ rájú.
Yes, baby.
Mo ti fẹ́ pípẹ́ jẹ lọ. Mo kàn fi lè ṣùgbọ́n step down there.
Ìgbà ló máa rẹ̀ mí. Ebi ń pa mí o.
Ọ̀ ti dáná, ti fẹ́ jiná.
Okay.
Ó ní pẹ́ tó fún máa jiná.
All right.
Kí wọ́n lọ ń wò?
Báyọ̀, ṣùgbọ́n kò fọ́ọ̀mù ṣá. Mo bẹ̀ lára nìkan tó sọ pé kó jọ kó jí mi as early as 6 o'clock. I have a very important place to go this morning. Look at the time.
Ṣé ìwọ ò ní fóònù tó lè set alarm sí?
So ìyẹn ti di iṣẹ́ fún ẹ, àbí?
Ah, ṣé mi jágo ẹ ni?
Ó ga lára ẹ o.
Ọ̀gbẹ́ni, ṣó fẹ́ lọ wọṣẹ́ ni?
Tí mo bá fẹ́ wọṣẹ́, wo ló kàn ń bẹ̀? Kó jí mi ni mo sọ fún ẹ, that's the problem.
Èmi náà tètè jí, má bínú.
Ó ga lára bẹ́ẹ̀.
Má jà o.
Kí ló máa ń ṣọ̀rọ̀ ẹ̀ gan-an tí ẹ pọ̀?
Má bọ̀ rẹ̀ mi, he's my friend, má bọ̀ rẹ̀.
Ó fi pé mi ni.
Bí báwo?
Gbogbo tó bá wà la máa ṣeré sí.
Gbogbo eré wo?
Eré náà ni.
Fi mí lẹ̀ jàre, má mi láìkẹ̀ jẹ. Má o fẹ́.
Ó máa ṣe mi.
Ah, lẹ́yìn mi.
Òun rẹ̀ mi, mi ò sùn.
Ó rẹ̀ mi, ó ti rẹ̀ mí. Stop jọ. Ó ti rẹ̀ mí, aṣẹ́mọ́jú ni náà, mi láìkẹ̀, stop jọ.
Kí ló fi máa ṣe báyìí?
Ah, mẹ́jọ tọ́tọ̀.
Òun rẹ̀ mi.
Tọ́lá wọ́n pa ti filẹ̀ wá. Kò má sí, you know I do care, and I don't care to walk a thousand miles for you. You know I love you. You know I love, love, love you like you said. Tomorrow bí pé kò sọ́lá mọ́. Tótó rà, tótó rà, can never make it right. Má fọ̀rọ̀ yàrá, ìfẹ́ òtítọ́ kì í bínú. Má fọ̀rọ̀ yàrá, olólùfẹ́ mi jọ̀wọ́ rájú. If I can cry a river for you, I will say the sea will never dry. I will be a hero, baby, please come back. And I will be a hero, baby.
Good morning. It's me.
I'm coming.
All right. Happy birthday to you, my baby. Wish you long life and prosperity.
Amen.
This little gift is for you.
Okay. All the gifts is for me, right?
Only you, yes, baby.
Okay. Right. You just hold on for many seconds. My join some.
I'll be expecting you.
Yeah.
Whoa.
Ah, you are a silly boy. Kí ló dé náà? Kí ló fẹ́ lọ́dọ̀ mi kankan? Sọ fún mi. Eh? I don't want you. I don't need you in my life. Stay away from me. Ah! Bubi, listen and listen good. Tí o bá rí mi, má yẹ má ṣe ní pé mo mi rí mọ́ o. Tí èkó máa dúró máa. Kí ni?
Tìmílẹ́yìn, why tó ṣe treat guy yẹn bẹ́ẹ̀ yẹn?
Wá wá wá, Títílayọ̀, kí ni problem ẹ náà? Kí ni gbogbo eléyìí mean ni? Ẹ kí ló mí nǹkan tó ń ṣe é sìn? Kí ló kún ọ̀gọ̀gọ̀ ní kò tó wà lẹ́mi understand? Ẹ ṣé mo sọ pé mo ní ìdìbò bọ́ọ̀ nínú life mi ni? Ṣé mo sọ bẹ́ẹ̀ fún ẹni dá mi lóhùn? Ah! Àti ọwọ́ tó wèrè ẹ̀ tó wá dé, ó lóun gbé bẹ́ẹ̀ gbé gift wá fún mi lọ́jọ́ birthday mi.
Tọ́lá wípé nìkan kan ní bẹ́ẹ̀ dèmi náà, mi ò mọ bó ṣe mọ̀. I don't know. I don't even know. Olùwà, kí ni tèmi pẹ̀lú gift ẹ̀? Kí ni fẹ́ fi ṣe? Sọ fún mi. Wo bí, wo bí, wo bí, wo bí. Ṣé lọ́pọ̀ yẹn nìkan kọ́ ni mi ò ní ìdí life mi o? Gbogbo àwọn ọkùnrin pátápátá ni mi ò ní ìdí. Bí mo ṣe wà ẹ̀rọ àfi mi sílẹ̀ jẹ́jẹ́, mi ò fọ́kùnrin nínú life mi, come stay away from me. Mi ò ní ìdí ọkùnrin life mi, ṣé dandan wà ń bẹ̀ ni? Àbí ṣé wọ́n bí ṣé ní mẹ́ja ni? Ah.
Okay, so kí wá ní ẹ̀ṣẹ̀ guy yìí? Is it a crime pé ó ń try láti impress ẹ? Ìyẹn wo pé èní ni birthday ẹ, ó dẹ̀ wo pé ah, kó ń try láti múnú ẹ dùn, kó wá happy, máa wo irú nǹkan tó wá ṣe fún. It's not fair now. Tìmílẹ́yìn, see, I am your friend and a lè má bára rìn ká má bára wa sòótọ́ ọ̀rọ̀. Kò dá now, kò dá, kò dá bóyá ń treat guy, kò dá. Kì í ṣe pé ṣe ni kéèyàn like èèyàn now. Kò dá tó bá tiẹ̀ like ẹ̀, kì í tí wọ́n kì í ṣe pé kò máa treat ẹ̀ bóyá ń treat ẹ̀ yẹn.
Ìwọ ló lè ṣá.
Ìgbà tí mo kì í ṣọmọdé, mo mú wọlé lánàá náà.
Bọ́ wá tí wà gbogbo nílé àárín náà.
Ẹ náà, bedside drawer mi náà mo ti wo bẹ́ẹ̀.
Báwo la ṣe wá ṣe bẹ́ẹ̀ yẹn?
I don't know. Hey! Dáre, ó lọ bí tó fẹ́ lọ mọ́ ni. Èwo ni ti gbogbo ara ẹ̀? Oh my God.
Ẹ má sọ fún mi pé obìnrin ló ṣe yín báyìí o.
Ọkùnrin ni.
Ee, má kàrà mọ́ bèbí mi jàre. Mo ṣáà sọ fún ẹ. Mo ní kó tú ọ lẹ́yìn ọ̀run ọmọdé yìí. Jọ bó ṣe dí lọ sílé wọn láàárọ̀ yẹn tó lọ ṣí ẹ báyìí, tó bá jẹ́ pé omi gbóná ló dà lé ẹ lórí nǹkan.
Ṣé gbogbo nǹkan tó wà ní nǹkan tó fẹ́ sọ lórí ẹ̀ ní àbí?
Sorry, kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ kí n sọ?
Má worry.
Dẹ, wọ́n ló tiẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Tó bá jẹ́ pé ìtọ̀ ìdájí, ìtọ̀ tó ń gbóná.
Òun tiẹ̀ ti Wá wá mi bá bó bá ó dẹ̀ rí.
Ó fọ́ ni. A máa wa náà ni, jẹ́ ká lọ ṣọwọ́ kan.
Nǹkan ṣe ẹ ni.
Ó rẹ̀ mí.
Ọmọ yìí tí mo ra gold.
A ní kò rẹ̀ mí.
Ṣé ọmọ yẹn gold yẹn?
A máa rí.
Ní ìṣọwọ́ kọ̀ọ̀kan èmi fẹ́ wọ.
A máa rí.
Òfin mi lẹ́nu
Ọkọ̀ tẹ kó sílẹ̀.
Àfòpiná tọ́lọ́hún ọ̀pá ti filẹ̀ wá. Kò má sí, you know I do care.
Ah, mọ́sí.
Mọ́sí wo ló ń pè? Mọ́sí kí ló ń pè?
Ẹ wá kí bébí yìí.
Rárá, rárá, wá kù. Ní ìbẹ́ ṣe lérè. Ó mọ̀ ìgbà tí mo ti dúró díẹ̀, ó pè mí lórí fóònù ní òun bọ̀ sí wá rí mi láti ìgbà wo?
Ẹ má bínú, kì í ṣẹ́jú èmi náà. Ṣé bẹ́ẹ̀ wípé ojú yẹn ṣì ń fún ojú yẹn ń rọ̀ gan tẹ́lẹ̀ ni.
Ẹ kí ló wá ṣẹlẹ̀?
Mummy, ẹ wò, ọ̀rọ̀ Tìmílẹ́yìn mo ṣe wá rí yín o.
Kí ló ṣe Tìmílẹ́yìn?
Mo mọ̀ pé yìí lẹ lè pe Tìmílẹ́yìn tẹ́ máa bá sọ̀rọ̀ tó dẹ̀ máa listen sí yín. Mummy, mi ò like ẹsẹ̀ tí Tìmílẹ́yìn ń gbé yìí o. Òótọ́ ni pé ó ti ní relationship in the past tó dẹ̀ jẹ́ pé ibi tá a fojú sí kọ́ ni ó bá yọ. Ṣùgbọ́n ìsìn tọ́nà ti wá pèsè ọkùnrin olóríire alálùbáríkà fún Tìmílẹ́yìn. Kò wá mí pé kó wá máa fọwọ́ ara ẹ̀ lé dànù. Èwo, there is this particular guy tó jẹ́ pé ó wo nǹkan kò mọ́ Tìmílẹ́yìn lọ́rùn. Ọkùnrin yìí dẹ̀ jẹ́ èèyàn gidi tó jẹ́ pé gbogbo love, care and affection tóbìnrin ń tọrọ lọkùnrin yìí ń fi ń bá Tìmílẹ́yìn lò. Ṣùgbọ́n Tìmílẹ́yìn ò tiẹ̀ fẹ́ kí kó tiẹ̀ kí ń fẹ́ rí at all. So many times ló jẹ́ pé guy yìí máa park sẹ́nu gate, ó máa sùn sí bẹ́ẹ̀ títí tílẹ̀ máa fi mọ́, kókò tí ẹ̀kọ́ lè fojú rí Tìmílẹ́yìn, Tìmílẹ́yìn ò ní fojú rí. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbà náà lè máa ń sọ pé tẹ́ṣe bá dá ni a máa ń tún gùn ni.
Bẹ́ẹ̀ ẹ ṣé ìtorí ẹ̀ náà ló ṣe wá sọ fún mi pé kì í ṣọ̀rọ̀ orí fóònù, wàá ti sọ lórí fóònù.
Mumsy, ṣé kò wá wúwo ni? Mo mọ̀ pé tẹ́ ẹ bá rí mi tí mi àti ń fojú kojú báyìí, ẹ máa mọ̀ pé a very serious issue mo wá bá yín.
Ó dáa, ó dáa, mo ti gbọ́. Okay, ẹ kò sí problem, màá pè, máa ní kó wá rí mi, ẹ màá bá sọ̀rọ̀, màá fi ilé ayé yé. Ó ti ra.
Mo mọ̀ pé a gbọ́ sí yín lẹ́nu.
Ó jàre.
Ẹ̀hẹ́n, ibo lẹ wá ń lọ báyìí?
Ẹ ṣé kí n gbé ẹjọ́ náà?
Ẹ àtẹlẹ nǹkan, kí ló wà ní báàgì yín?
Ẹ ohun tó wà ní báàgì mi.
Tí bá dé ní mọ́tò máa tún.
Ṣáà wọlé ni.
Gbogbo nǹkan tó wà ní báàgì yín. Tí bá lè mú.
Wọ́n down now. Wọ́n á máa bẹ obìnrin yẹn down to now.
Ẹ wá, ta ni Báyọ̀ nú ẹ̀yin méjèèjì? Ẹ dá mi lóhùn, ta ni Báyọ̀ nú ẹ̀yin méjèèjì?
Kí ló ṣe Báyọ̀?
Ta ni Báyọ̀ nú yín gangan? Mo fẹ́ mọ̀ yìí tó ń jẹ́ Báyọ̀ nú.
Kí ló ṣe Báyọ̀ sẹ́?
Tó ṣe Báyọ̀.
Ẹ ọ̀rẹ́ ọmọ rí.
Máa wò wọn, èmi ń béèrè pé ta ni Báyọ̀, ẹ̀ ń wò, ẹ lè sọ ẹni tó ń jẹ́ Báyọ̀ àbí? Ṣé èyí kúkúrú ló ń jẹ́ Báyọ̀ ni àbí èyí gíga?
Ẹ wá ọ̀rẹ́ kó rí yóò pè.
Orí wọn pé lóòótọ́.
Ẹni òkè ẹni rẹ̀ ọyẹ ìjọba lójú ẹ̀ga ju ayé lọ kúrò kúrò, ọpọlọ yìí máa kúrú, lọ́tọ́ ọpọlọ yìí máa kúrú ni ẹ wá wọnú ilé onílé wá sí ẹ yóò wá gédé méjì iwájú yín, ẹ tàbí báyọ̀ ẹ méjèèjì àwọn ẹgbẹ́ yín bí náà ẹ bàjẹ́ o.
Ọgọ́ ọbàjẹ́ gan, akí àpọ̀pọ̀ orí yín dàrú.
Dájúdájú èyí tó ń jẹ́ Báyọ̀ lélẹ̀.
Èmi ni Báyọ̀.
Wọ́n ní ni mo wá fún ẹ o. Gbogbo bó ṣe ń gbà yàwó ń yàwó kiri, gbogbo ẹ̀ làwa mọ̀ o. Tó bá wá ṣe é, tó bá sọ pé yes, ó fẹ́ ṣe é dọ́dọ̀ tiwa, ó máa tẹ́ sí ni o.
Shut up, my friend, kò jẹ́ kí n fún ẹ warning. Sórí àwọn ọmọ ẹ tó lè dìímú yẹn, àwọn girlfriend ẹ tí agbára ẹ ò ká tèmi ń ṣá ẹ, mo wá fẹ́ wọ̀n ẹ, tó bá ṣàgbéjẹ mọ́wọ́, màá ṣá àbúrò ẹ obìnrin tó bá ní. Tó bá lẹ́gbẹ̀ẹ́ obìnrin, màá ṣá màmá ẹ.
Bẹ́ẹ̀ni, tó wàá ṣe dàgbà jù kí ló ṣe?
Orí yín dàrú ni.
Anaye, wàá ṣá o, èmi máa fún ẹ láyè òkè, wàá ṣá wọn. Ṣùgbọ́n èmi sọ fún ẹ, ẹnu ẹ tó ń yọ̀ tó ń yọ̀ bí ẹ pé òun jẹ noodles yẹn, ó yá, èmi já ẹ tó máa kọ. Mo ń já ẹ tán ni sẹ́.
Àwèrè máa lóògùn ṣá.
Lálùdé ó lè wọ́n yóò pè.
Èmi sọ fún ẹ ni ó máa kọ sẹ́, ó ṣùọ̀ ni wàá kọ àti gíga.
Nínú compound mi.
Bọ́bọ́ bọ́bọ́.
Ṣé máa jáde sí?
Wọ́n fi gíga ṣe.
Fi gíga kò sí bùtẹ̀.
Wọ́n fi gíga ṣe.
Wọ́n ní wíṣpàdé wà. Wọ́n ní wíṣpàdé wà sí mọ́tò.
Ẹ̀ ń bẹ.
Ẹ máa jìyà bí.
Ẹ pìtì
Ẹ wọlé. Ẹ máa nà yín. Máa nà yín. Ó lè.
Mọ́sí. Mọ́sí.
Ìyá ẹ dání.
Èmi ni màá Tìmílẹ́yìn.
Tìmílẹ́yìn.
Ma.
Yóò tó mọ̀.
All right, ma.
Pẹ̀lẹ́ máa jà.
Yes, ma.
Tìmílẹ́yìn.
Mommy.
Ṣé dáadáa ni?
Adúpẹ́ ma.
Ṣé wàá pa?
I'm fine.
Pẹ̀lẹ́ máa jà.
Yes, ma. Títí ló sọ fún mi pé ẹ lè fẹ́ rí mi.
Yes, èmi ni mo sọ fún pé mo fẹ́ rí ẹ.
But mom, ṣe kò sí?
Because èmi gan pè ẹ́ lórí aago kò lọ ni mo ṣe ní kó bá mi sọ fún ẹ. Òun ló ṣàlàyé àwọn nǹkan kan fún mi lórí wípé ọkùnrin tó ń wá ẹ wá pé ò kí ń ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ó ní pàápàá ibi tó máa ń ṣe fọmọkùnrin yẹn dé, ó máa sùn sí inú mọ́tò níta. Fọmọkùnrin yìí dẹ̀ fẹ́ràn ẹ̀ dáadáa gan. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé?
But mo ṣe ṣé nítorí ọ̀rọ̀ kékeré tẹ́ fi sáré pè mí lélẹ̀?
Ṣé kò tó torí ni? Ó tó torí. Láìfọ ayé ẹ ni. Tí nǹkan bá kàn ẹ́, ó kan èmi náà, kò sí bó ṣe lè kórí. Àbí kí lẹ wá ń pè mí mọ́ mi fún? Ẹ́ ṣé nítorí kí n ba lè máa tọ́ yín sọ́nà ni? Ilé ayé yìí ò dé rí bí wọ́n ṣe ń ròyìn. Ẹ́ ò ń ṣọmọdé mọ́, àbó ìrọ̀pọ̀ ọmọdé ni ẹ́, ìwọ náà wò. Ẹ́ ò mọ̀ pásìkò ń lọ. Àsìkò tẹ̀lé ń wò yẹn kò dúró de ẹnìkan. Ìgbára lèèyàn ń búra kéèyàn ṣe nǹkan tó bá fẹ́ ṣe ni. Ìjẹ́ wo ló fẹ́ jókòó dà?
Ẹ wò, kò ń ṣe wípé kò wù mí náà kí n ní adé lórí àbí kí n ní ibùjókòó ayọ̀. But mo ṣe nǹkan táwọn ọkùnrin ti ṣe fún mi, ó ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ibo ló wà náà? Mo ti ń dúró de látẹ̀kọ̀ náà. Wọ́n dà mí lọ sí ìbáyìí. Ló tí wọ́n lọ má pè mí jáde. Ibo ló wà náà? Mo ti ń dúró de látẹ̀kọ̀ náà. Wọ́n dà mí lọ.
Thank you.
Oúnjẹ wọn máa ń dá bí gidi gan ni o. Ibi tí èmi ti máa ń jẹun rèé tí mi bá ti ṣe oúnjẹ ńlé. Báwo ni taste ẹ̀?
It's very, very nice.
Nice. Okay, no problem. Tá bá kúrò níbí, mo rò pé ká lọ sí Shoprite. So àwọn nǹkan tó ló need, just pick it. Àbí? What about that?
Kí ni ẹ? Tìmílẹ́yìn.
Tìmílẹ́yìn, tí máa sọ fún ẹ nípa ẹ, I love you so much. Kò lè sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ láyé. Please.
Tìmílẹ́yìn, please marry me. Please, will you marry me? Hmm? Fẹ́mi, please. Please, help me to beg her. I love her so much.
Say yes. Marry him.
Say yes to him.
Accept him.
Please.
Oh. Yes, I will marry him. Yes. Yes. Oh my God. Oh my God. Oh my God. Oh, thank you. I love you more. I love you more.
Oh. Ah, wow. Ah, ṣé òótọ́ ló ń sọ ṣá? Ah, ìdùnnú wa ṣubú láyọ̀ lélẹ̀ o. So kí n wá síbẹ̀ yẹn very early tomorrow morning láti wá defend project yẹn. Oh my God. So after that, mo ti gba contract yẹn nìyẹn. Oh, praise God. Praise God. Wọ́n gan mọ̀ náà. Ìta àtijọ́ ṣe tẹ́lẹ̀ àti mo fọ́ọ̀bù ni. Kò sí wàhálà. This time around, I increase the percentage. Yeah, honestly, to 70%. 7:30 a.m. Màá ti dé ọ́fíìsì yìí. Ọ̀rọ̀ lásán ọ̀rọ̀ owó. No problem. O ṣe gan, really appreciate it. God bless you. Oh, Timmy, ìdùnnú ṣubú láyọ̀. Máa kí n parọ́ fún ẹ. Ọmọ kan tó ṣẹlẹ̀. Contract kan tó sọ fún mi mo ti live for a long time. Mo ti bọ́ sí.
Wow. Oh, thank God.
Wọ́n yẹn ní kí n wá kí n kàn wá defend. But formality gan ló pè. Abuja là ń sọ̀rọ̀ yìí láàárọ̀ là by 8 a.m. What time was it? So tí n bá gbọ́dọ̀ tí n bá fẹ́ meet up, gbọ́dọ̀ kúrò lù lálẹ́. Lálẹ́ ni at least mo gbọ́dọ̀ tẹ̀ kọ́ kúrò lù lé ní náà. So ò bá jó wo báyìí gbogbo ẹ̀ kí n fi wọ Abuja. So by 7:30 ó sọ fún mi, ó gbọ́.
Ó mí pé òun ní láti dé, òun lọ Abuja láàárọ̀ ọ̀la.
Ṣé ká jọ lọ ni? Abuja ah, èní ni nítorí àárọ̀ ọ̀la ni máa defend project mi.
Kí ló tó máa ń ṣe báyìí náà? Báwo ló ṣe ń ṣe báyìí? Báwo ló ṣe máa sọ fún mi pé òun lọ sí Abuja lẹ́ni? Títí pé bí èmi àtẹjọ àtijọ́ plan ẹ̀ tẹ́lẹ̀, àbí èmi àtẹjọ àjọ plan ẹ̀ pé o fẹ́ travel àbí kankan. No now, ìwọ náà sọ fún mi jẹ́ mo ti rí ẹ last. Ṣé o mọ̀ pé máa miss ẹ ni? Mo ti miss ẹ now, àbí ṣé arájòkúta ni? Àwọn akọ́ndé fi mí sílẹ̀, àwọn akọ́ndé sí Abuja just like that. No, mi ò rò pé lè possible, mi ò rò pé lè work.
Okay. Tó bá sọ náà mo máa tẹ̀lé. Bóyá kí n kó gbàgbé contract yẹn kí n máa lọ rárá. Àbí kí ló fẹ́? No, mo tó bá ti sọ ní.
Ṣé tí o bá ti lọ sí Abuja lẹ́nìí, ṣé o máa lose contract yẹn ni? Àbí báwo?
Ah, mo ti bọ́ sọ̀rọ̀ ìlú mi nìyẹn o. Wọ́n náà gbọ́ náà, wọ́n ní late láàárọ̀ la.
Okay, mo ti gbọ́, mi ò ní choice because ọ̀nà fún lọ́nà ọ̀run náà mi ṣáà lè jẹ́ kó lose contract torí pé mo ní kó dúró tì mí ni.
Jọ̀ọ́ torí Ọlọ́run, ó pè mí kí n tètè débẹ̀ lẹ́ni. So màá lè relax, màá prepare ara mi fún this láti defend ẹ̀ láàárọ̀ la. Though wọ́n sọ pé formality náà ni, but no, notwithstanding, wọ́n ṣàgbọ́dọ̀ gbọ́ nǹkan tó make sense lẹ́nu ni. So tí bá ti wá gba check yẹn, wọ́n máa kọ́kọ́ pé iye tó bá wà mẹ́wàá jẹ́ kó yẹ. But ó tún wá sọ àwọn kan fún mi pé òun tún ti bá mi tó àwọn kọ̀ọ̀kan, tó àwọn kọ̀ọ̀kan, tó àwọn kọ̀ọ̀kan. So I'll be there for like a week or 2 weeks. So no problem. Tí bá ti wá dé, wait, wait, ah, tó tó tó, ah, tí bá ti wá dé, ọmọ kò ní jẹ́ lé mọ́, kò ní jẹ́ lé mọ́. I'm promising you good hotel for 2 weeks. Good hotel for.
Ṣé nǹkan tó ń sọ ìṣó dá ẹ lójú?
Ó dá mi lójú dáadáa lọ.
Ẹ ó ń promise mi ń sìn o, má lọ change later o.
Change it.
Sure. All right, my love. Thank you.
So, jẹ́ kí sáré change kí shower kí Ah, nǹkan dúró lé.
All right, darling. Better. You look good, you know now. Ó ga. Ṣé wàá ní kó máa ṣe business ni? 2 weeks.
Ah, Ọ̀gá Adéfimílẹ̀ lẹ́yìn ní gbogbo rubbish.
Wá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ìrìn àjò tá a fẹ́ rìn kì í ṣe ìrìn àjò kékeré.
Ẹ̀rọ abẹ, ẹ̀rọ abẹ, Abuja la. Abuja, Abuja, Abuja súnmà.
Ọ̀gá Adéfimílẹ̀ lẹ́yìn ní gbogbo rubbish lè lọ.
Wá, kí ló ń ṣe náà? Ìrìn àjò tá a fẹ́ rìn kì í ṣe ìrìn àjò kékeré. Ìrìn àjò 5 hours ní náà.
Wọ́n mọ sáré rí gan mọ́lẹ̀ fún ọ̀fẹ́ tí kò máa gbàdí wúkọ́ o. Kí ni gbogbo rubbish? Mi kò sì jẹ o.
O kò fáìn tó ti sí egó ìyàwó mi lé.
Ọmọ yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lè lọ bá.
Abuja, Abuja. Kẹlẹ́sì mẹ́ta.
Abuja. Èló ni?
Seven bay. Ẹ bá sún màmí. Abuja, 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 Abuja. Okù méjì.
Ìwà ẹ̀wọ̀n ọ̀rọ̀.
Abuja súnmà.
Ibi tí mo dẹ̀ ń lọ, mo dẹ̀ ti late náà. Ẹ́.
Bàbá ó tẹ̀ ti pé Abuja súnmà. Ẹ yà wọ̀.
Ká ní mo ti mọ̀ pé mọ́tò yìí ni mi ní wọ̀ rárá rárá.
So èèyàn méjì.
Ẹ̀yà méjì bá mi sùn.
No, driver, èèyàn kan ló lọ.
Ah, ok. Àlàyé kí n máa gbé báàgì sẹ́yìn.
No, jẹ́ kí mi wà bá.
Ok.
So kó yẹ.
Abuja pọ̀.
So àfàdé.
Jọ o, bó ṣe lọ sí kó tó bá ń bá lọ ní kó face l'Abuja o. Má lọ débẹ̀ yẹn kó máa rọjú máa wọn ọmọ onídìí láàbẹ̀.
Hey, why you talking like this? Ṣé mo ṣe bẹ́ẹ̀ ni?
Ọ ewu ń bà mí nìkan 2 weeks tó fẹ́ lómi tó ń lọ.
Ẹ wá rí gẹ́fẹ̀ kankan pẹ̀lú mi rí.
Mi ò rí kò Abuja lọ ń sọ mi wà ń bí Abuja.
Owó lèmi wá lọ sí Àbújá.
Ṣàbújá náà lẹ̀ bọ̀. Alálà sọ náà ló yẹ wọlé. ₦7, 7 pay.
6 bay ní.
Àlàyé kan tí wọ́n ṣe máa dà bẹ́ẹ̀ lọ. Ọ̀gbẹ́ni epo tí wọ́n 7 pay.
Ẹ dára lóhùn, time ti lọ náà. Ẹ dára lóhùn náà.
Mo ń bọ̀, ẹ farabalẹ̀ lórí 7 pay náà ní jẹ́ ká gbádùn. Ẹ farabalẹ̀, jẹ́ wá dẹ́gbà lọ. Mo ń bọ̀. Ok.
I love you. Okay there, I love you.
Jẹ̀dójẹ̀dó, olówó orí mi, ọkọ mi, mo dẹ̀ ti wá ń béèrè irun owó irun lọ́wọ́ ẹ̀ látọjọ́ yìí, ó dẹ̀ fún mi. Mo ti wá fowó ara mi ṣe ń sìn, nígbà wo ló máa wá fún mi?
Mo ti máa ń tọ̀ fún ẹ, tó bá ti ń bá mi sọ̀rọ̀, má máa jẹ́ kí ẹ̀rù bà ẹ́, má máa jẹ́ kí ẹ̀rù bà ẹ́ jẹ́ dọ̀rọ̀ ń sọ̀rọ̀ ní gbogbo gáràjì yìí, number one ni. Sọ̀rí tóun tó wà mẹ́ lọ́kàn tí mo bá lọ, tí mo bá dé, mo ti ń jẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Gbàgbé òsì, mú ọkàn balẹ̀. Tí bá ti dé láti tọ̀nù eléyìí, àgbòwò ẹ̀ mo ti jẹ́ lówó gbàgbé.
Wà àlàyé.
Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ jáde.
Ọ̀gbẹ́ni sọ́wọ́.
Ọ̀gbẹ́ni ní sọ́wọ́. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ jáde. Gbàgbé jọ.
Ẹ mọ̀ ọdún ṣẹlẹ̀. Ṣe rí, mo ti sọ fún yín, ẹ mọ̀ pé mo ti ṣàlàyé fún yín pé bọ̀bọ̀ yìí ó máa ń tẹ́jú mọ́lẹ̀. Èmi ò ń ṣe àwọn rọ́fíàn ẹgbẹ́ wọn tá jẹ́ tó jẹ́ eré àpò ẹ̀mí ìwà tó máa ṣe ẹ̀mí. Ó ti yé yín, mo ní kókó kó wá kílẹ̀ já tíkẹ̀tì, eléyìí fẹ́ máa fi nonsense lọ́lẹ̀ já. Ó wà fún rubbish lọ mímú ọ̀rọ̀ wa.
Ẹ àtẹ̀kọ́
Sọ́ọ́lì àbá àgbàlagbà, ẹ wọ́n kéde owó ojú rí ọ̀dẹ̀ bí ìyá ìdìbò dídá ládùúgbò yìí owó ojú rí ó ti yẹn. Ẹ jẹ́ ìtẹ̀tẹ̀ máa gbọ́ kan tẹ́lẹ̀ bá mi fà náà, ẹ tẹ̀tẹ̀ máa gbọ́ kan tó bá mi sọ, ó ní mi rá fún wa, èmi rá fún wa gbọ́.
Ẹ kí wá ní
Bàbá mi gbàgbé tó bá ti lọ bàbá tó ní ẹ bá wá sí ìjọba mi. Bàbá àgbà tó wá dé.
Bàbá
Ló ṣe fún yín lọ. Mo wà níbi ẹ̀rẹ̀ ń pariwo ẹ̀ ń wọ́n mọ́tò wọ́rọ̀.
Alákọ̀wé ni.
Ló ṣẹlẹ̀ fún yín kan. Wo ara yé, ẹ̀yin rẹ̀ máa ń jẹ́ kó sọ àwọn dírẹ́fà lẹ́nu. Ó ti mọ̀ pé owó tíkẹ̀tì òun náà fi ń tún gáràjì ṣe, owó tíkẹ̀tì òun náà fi ń ṣe àwọn nǹkan tó yẹ tó yẹ ní gáràjì. Ẹ̀tọ́ ni fún dírẹ́fà kó sanwó tíkẹ̀tì. Ó dẹ̀ ti béèrè lọ́wọ́ ẹnìyẹn, ó yẹ kó fún lówó.
Ẹ sanwó ẹ, kí ló ṣẹlẹ̀?
Àlàyé bẹ́ẹ̀ bàbá bẹ́ẹ̀ bàbá. Ànáyé èrò Àbújá súbà kẹlẹ́sì ti complete. Bàbá ẹ kàbá ẹ kí ni? Ẹ kàbá ẹ kàbá yà. Bàbá ó ti complete.
So cover road.
Bàbá ó jẹ́ kẹ́ mọ̀ mo kó falóòdì tì. Èmi náà ní fẹ́ kọ́ mú mi lọ́nà Àbújá. Owó yẹn mo fi ń bọ́yàwó ilé àtọmọ tí wà lè.
O dẹ̀ gbé excess luggage.
Bàbá trọ́sì ẹ̀ fún Ìbàdàn sinẹ́. Bàbá mo tún ṣe kí ni? Bàbá kẹlẹ́sì súnmọ́ ẹ ká kí ni? Ẹ ká máa ya bàbá o.
Mò ń bọ̀.
Tuale number one eré.
Ọkùnrin owó, fún ní owó tíkẹ̀tì. Ẹ̀tọ́ ni o. Ẹ̀tọ́ ni.
Ọ̀gbẹ́ni sanwó, ọ̀gbẹ́ni sanwó tíkẹ́ẹ̀tì, ọ̀gbẹ́ni sanwó tíkẹ́ẹ̀tì.
Ọ̀gbẹ́ni kò sí kò tó fẹ́ bá mi fàjáde.
Ọmọ rẹ̀ láti.
Ọ̀nà jọ ṣe ọlọ́run má bínú náà bá mi sọ fún jọ má bínú fẹ́ bọ́lẹ̀.
Ọ̀gá bọ́lẹ̀ ṣẹ́fẹ́ láti lè ṣe.
Ìkọ̀ lọ́mọ náà ni. Mo ní mo fẹ́ bọ́lẹ̀.
Ẹgbẹ́ bọ́lá fẹ́fẹ́ láti lè ṣe. 5 minutes ẹ̀ padà kúrò gáràjì àláyé.
Mi ò lọ mọ́.
Àlàyé ló ṣe gba gbogbo ọmọ ẹ̀ ṣá. Ẹ̀dá gbéra Àbújá fẹ́ lẹ̀ yẹn fẹ́ bọ́lọ̀ lọ́nà. Àyà méjì ni.
Ọ̀gbẹ́ni, kí ló jẹ́ bọ̀ kí n tiẹ̀ èèyàn rò fẹ́ bọ́ sílẹ̀ ṣé bó ti sanwó fún ẹ.
Kí ṣe kó máa gbọ́ fẹ́ gbowó padà ṣá ọ̀gá mi.
Tó bá ti fẹ́ bọ̀rẹ̀ wàá fún ní àyè á bọ̀rẹ̀. Ṣé ọkọ̀ ọ̀run ló wọ̀ ni? Kò lè dáwó padà, kò lè dáwó padà, kò lè dáwó padà.
Àlàyé àwọn olùfẹ́ ló padà o. Wọ́n máa bọ́lẹ̀ bọ́lẹ̀ free ni o. Bọ́sì.
Bọ̀dá, ẹ má bínú jàre, níbo lẹ ti fẹ́ bọ̀rẹ̀?
Ẹ wo ibi tí ẹ bá ti ráyè kẹ bọ́lẹ̀, nígbà tí àkọ́ tẹ́kù fún yẹn kí mi bọ́lẹ̀. Ìyá mo gbàgbé kankan sínú mi, mo máa wọ mọ́tò next stop.
Ẹ̀yin ìjà náà, bàbá ti dé ibẹ̀ yẹn, á yà fún yín.
Ẹ má yẹ kó jìnnà.
Ilé kò lè jìnnà, kò lè jìnnà, kò lè jìnnà.
Ọ̀gá mi, ṣé kàlàyé bá bọ́ lómi ní mẹ́yọ̀ kan sí ni.
Hello. Ta ló wà níbí? Ah, Aboki, good afternoon.
Afternoon.
Do you have Golden Park?
Golden Park?
Not Golden Park, Golden Park.
That thing no come on.
Oh.
No buy garri and.
I don't need garri and fufu.
Golden Park. That thing no come on.
Na Golden Park I need.
No come on at all. What do you want?
Don't worry, don't worry.
Can never make it right. Má fọ̀rọ̀ yàrá ìfẹ́ òtítọ́ kò kí n bí.
That's the baby. I'm cool there. How are you?
Oh, my darling, I've missed you greatly.
Same here.
Oh, how are you?
At you, I'm fine. Uh-uh, babe, láti jẹta. Tuntun ní òun bọ̀, òun bọ̀, mi ò rí ẹ.
Oh, baby mi, my sweetheart, ó mọ̀ pé iṣẹ́ ni. Ah, ọ̀gá mi, ó love me gidi gan, kó má fi mi sílẹ̀. Láti ìjẹta yẹn, ló ṣàti sọ pé dán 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 dán, èmi ni màá ṣe lẹ́yìn, èmi ni màá ṣe tán. Mo sá lọ mọ́ wọn lọ́wọ́ lóde ní ìpè tí mo switch off phone mi ní straight pé it's me and Nancy.
Yeah, baby, thank you.
Yeah.
Okay, ṣùgbọ́n tó ṣẹlẹ̀, mi ò fẹ́ kó wá sọ pé o fẹ́ drop mi sílé lọ́la o. Ó máa dúró láti èní báyìí títí di Monday.
Oh, look at you. Ah, ah, báwo ló ṣe ń bilẹ̀ tó ara ẹ̀? Èmi máa pa fóònù mi for a week ni. You are spending a week with me.
Are you for real?
Well, let's move it. Same here, baby.
Thank you, darling.
Oh.
Thank you.
Yeah, I'm coming. Oh.
Oh, trying to be a gentleman.
Yeah. I'll do it rough here.
Oh, baby.
Yeah, baby.
Ọkùnrin ò máa lọ́rùn o. Àṣírí yín tú lé mi. Bóyá ń bóyá lọ. Wo.
Júmi. Júmi. Àwọn ọmọ gbọ́n sí náà. Jùmọ̀kẹ́. Ah, kí ló tó wọlé? Mo lè gbọ́ tó ń pa orúkọ mi ṣe jáde náà. Kí ló tó wọlé?
Ẹ ìgbà tí mo ti gbá géètì, mo ti pa orúkọ yín tẹ́ ìdààmú fìpẹ́ ìsìn lé ní bọ̀gbà tí mo fẹ́ máa padà tí mo tún wá ń gbọ́ orúkọ máa pé ó dàpẹ̀ wá ń lé.
Ah, báwo ni?
Ẹ dáadáa ní bọ̀.
Ṣé wàá okay?
Mo wà okay, Sister Temi. Ẹ wò, ẹ mọ̀ pé mi ò kí ń dédé wá sọ́dọ̀ yín tí ó bá ní reason.
Ẹ bọ̀, ṣé kò sí ṣá?
Ṣé yí mo yín bọ̀ ń sin nǹkan tí mo rí lágbára gan-an. Ọkọ yín, bọ̀dá Ronaldo, ni mo rí pẹ̀lú obìnrin bí mo yín bọ̀ ń sìn.
Ronaldo. Jẹ́ ìdúró náà tó ṣe dé yẹn náà. Kò possible kò rí náà. Tí mi ò bá ní exaggerate, at least ó ti wà ní Abuja sìn, ó ti ń lọ bí i 2 to 3 days. Yeah, kò sí ibi tí a wà yìí náà. Abuja ló wà for now.
Ní bọ̀dá Ronaldo tèmi rí ń sìn, Sister Temi, ojú iṣẹ́ lè rí bọ̀dá Ronaldo kí n má dà wọn mọ̀. Ká ní mo ṣẹ̀ tún wá rí wọn pẹ̀lú obìnrin lásán ni kò bá tún dà. Ṣé rírí tí mo rí wọn, wọn àti obìnrin yẹn, mo tẹ̀ kọ́kọ́ rò bóyá àbúrò wọn ni, torí èmi gan fẹ́ lọ kí wọn. Àmọ́ kí tó débẹ̀, mo kọ̀ dé kán dì mọ́ra wọn, lọ́ fún mọ́ra wọn, lọ́ ń bára wọn ṣeré, lọ́ ń gbẹ́nu síra wọn lẹ́nu, lọ́ ń kiss ara wọn, lọ́ ń pe "baby, my love", lọ́ ah ni mo ní bọ̀dá Ronaldo. Ah, Sister Temi gbọ́dọ̀ gbẹ̀lẹ̀, as in mo gbọ́dọ̀ débi báyìí kí n sọ fún yín, mi ò gbọ́dọ̀ rí nǹkan yẹn kí n má débi sọ.
Má bínú, ṣé nǹkan tó dé ń sọ ó dá ẹ lójú wípé orí Ronaldo fiancé mi, orí àwọn àtobìnrin tó ń jọ ń lọ mọ́ra wọn tí wọ́n ń kiss ara wọn ní títì, àbí? Sorry, mi ò understand ẹni tó ti wà bí kan tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, ṣé lóòótọ́ nìkan tó ń sọ?
Sister Timi, kò ṣáà ṣe lè lẹ́sìn mọ̀ mi, ṣé màá wá rí nǹkan mi wá ní mọ̀ pé nǹkan tí mo rí leléyìí ni? Àwọn gógó ni mo rí, bọ̀dá Ronaldo fiancé yín tẹ́ ń kún ní tẹ̀sán pé fẹ́fẹ́, àwọn ni mo rí pẹ̀lú obìnrin tọ́jọ́ ń ti ẹnu bọ ara wọn báyìí lẹ́nu, ló ń ká mọ́ra wọn, ló ń pe baby, ló ń pe my love, ló ń kiss ara wọn. Ṣé tí mo yẹ káwọ́ sórí lélẹ̀ pé bọ̀dá Ronaldo, àwọn gangan kọjú mi lójú oorun, mo dá wọn mọ̀. Ah, ó ga àwọn ọkùnrin.
Ó ṣàwọn ibi tó ti rí?
Ah, mo mọ̀ bẹ̀.
O lè júwèé bẹ̀ fún mi tí màá rí bẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo mọ̀ bẹ̀ gangan bí tí mo ti rí wọn.
Ok, mo ń bọ̀. Ṣé nǹkan tó ń sọ, Ronaldo lórí nílùú ìlú ìtọ́, ó fi ojú méjì báyìí rí?
Kì í ṣe pé mo rí ìlú yìí, àní wọ́n tún gbọ́ wọlé láyà báyìí lọ́wọ́ tẹ̀ lọ́wọ́ fún lọ. Ẹ wo.
Hey, who's that? Hold on, please. Hi. Good afternoon. Ẹ má bínú, tá lẹ béèrè mà?
Please, I'm here to see Ronaldo.
Ronaldo. Sorry, baby ò sọ pé òun máa lálejò.
Eh?
But it's fine. Babe! Sweetheart! Baby, ó lálejò.
Hello, darling. Àlejò wo ni ẹ?
I don't know. Just come see for yourself.
Ah, mi ò respect anybody now. Timi.
Ronaldo. Ah, ó sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ bá ẹ bẹ́ẹ̀ náà. Oh, please tell me. Tell me. Ah. Ẹ̀yin ọkùnrin ò máa lọ́rùn o. Jọ dá mi lọ́wọ́. Ṣé Abuja tó sọ fún mi pé òun lọ ló wáyé? Mo sì dé park báyìí. Owó mọ́tò lójú mi. Mọ́tò ẹ̀ dẹ̀ move. So ìyẹn ni wípé, ah, ìyẹn ni wípé òun mú mi ṣeré ni. You're not going to anywhere. Ah, yé mi o. Ah, Ronaldo, I'm disappointed in you. I'm highly disappointed in you. Ronaldo, ìfẹ́ tí mo ní sí ẹ. Pẹ̀lú mo ṣe nífẹ̀ẹ́ tó, so o lè rí pé o lè máa cheat on me. Àbí? Ah, but I leave you for God. My God will judge you. I know. Ah.
Sorry, what was that?
Wow. I did that because of you. I lied to her because of you, Nancy. Please, no more question. Meet me inside, right?
No, I deserve some answers to these questions.
Tìmí, oríṣiríṣi ẹ̀fọ́ ni ó wà lóko. Gbogbo wọn pátápátá ló ní adùn ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ni adùn ewúro. Ìdí nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ṣe máa ń fi ewúro gbàdúrà wípé àwọn fẹ́ kí ìgbẹ̀yìn àwọn dàbí ti ewúro, nítorí wípé adùn ló ń gbẹ̀yìn ewúro. Mi ò sọ fún ẹ pé mi nìkan ni mo dáa jù láyé nínú àwọn ọkùnrin, but mo mọ́ra mi wípé mo yàtọ̀ gan. Ṣùgbọ́n tí ọkùnrin mi bá pàdé ẹ bọ́n ṣe wà ẹ́, tó dẹ̀ jẹ́ pé gold digger ni wọ́n, nítorí nǹkan tó ń fẹ́ jẹ yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí parọ́ fóbìnrin. Èmi á sọ wípé ẹ òun nìkan lòun wà, kìíní kan bí ara sọ ti níyàwó ti lọ́mọ ńlé. But ní ti tèmi, Tìmí, mo fi àsìkò yìí sọ fún ẹ wípé ayé mi, ẹ̀mí mi, ohun gbogbo tí mo ní pátápátá títí ẹ ni. Mi ò ní fi ìgbà kankan gba omi lójú ẹ. I promise.
Ṣé nǹkan tó ń sọ ṣó dá ẹ lójú?
Of course.
Torí pé ẹ̀yin ọkùnrin, tí ẹ bá fẹ́ gbà àwọn bàbá yìí, ẹ máa ń ṣojú àánú. Tí ẹ bá ti yó tán, ẹ máa dọkọ mọ́ lóúnjẹ lọ́wọ́ ni. Ìdí nìyí tí mo fi ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé nǹkan tó ń sọ ṣé lóòótọ́ ni?
Very very.
Ṣé ò ní fi ìgbà kankan gbomijé lójú mi lóòótọ́? But still tó yẹ pé o ti promise mi pé bó ṣe máa rí nìyẹn. Èmi náà wá ń ṣèlérí fún ẹ lẹ́ẹ̀kan sí pé láti èní lọ, gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá ni mo promise pé màmá bẹ́ẹ̀ fẹ́. Mi ò dẹ̀ ní ever disappoint ẹ.
O ṣé. Once again, I promise.
Thank you, darling.
Yeah. Yeah.
Cheers. For the everlasting love.
Yeah.
It's for you.
500,000 naira. Again?
Yes, it's for you.
Kí ni wàá fi dúpẹ́ lọ́wọ́ ọmọbìnrin yìí o?
Wo bí wo má fún ẹ ní stress, ṣùgbọ́n ṣé owó tí mo fún ẹ, mo kàn fẹ́ kó fi ṣe àwọn nǹkan ọ̀kan ní one or two things kan ni. Later tó bá fi máa ná ilé tán, màá ti bẹ arrange mi so that wà lè kúrò, wà lè move lọ sílé tó tóbi jù báyìí, because ilé ìwà kéré fún wa. Mo kí mo sọ fún ẹ last time tí wọ́n wá ìbàyìí náà.
Baby.
Yes.
Ìgbà wo ni o ṣì fún mi ní ìkan náà? Ká má parọ́. Ọlọ́run.
Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mi ò tí ì rí nǹkan náà tí mo lè ṣe láyè tó máa tó láti fi dúpẹ́ oore tó ń ṣe fún mi. Wọ́n kí ni màá sọ náà? Baby, o ṣé, mo appreciate ẹ.
Òun dẹ̀ náà, why? Wo, ojúṣe mi ni mo ń ṣe. Ṣé wàá ikú tó bá ti dáa fún ẹ àbí tó kàn bá balẹ̀, ó ti dáa fún mi náà náà.
Mi ò regret wípé mo pàdé ẹ.
Ó tẹ̀lé regret láíláí torí pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ mi ni? Wo, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé by the time tá a bá máa kúrò níbi tá a wà tó kéré yìí, tá a máa débi tó tóbi jù báyìí lọ, nǹkan rere ló máa ṣẹlẹ̀ sí wa. Yes.
Ṣe. Mo appreciate, thank you very much. Ṣe.
Kò tọ́ pẹ́ ṣe wàá fà kí ló nílé.
Ah, wá guy tó lè pèsè.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo ń kìlọ̀ fún ilé ìṣọ́ra ẹ o.
Mo fẹ́ wo kọ́ òde sáré gba kí n mọ́ mi lọ́wọ́.
O kò tiẹ̀ wá fún mi lówó rẹ̀ mú kíní kún wájú mi, o fẹ́ change stadium, o fẹ́ change Sórí ẹ pèsè.
Mi ṣe ní change ẹ̀. Ṣé máa bọ̀ ni?
O tún bá mi sọ̀rọ̀, ó bóyá pé mi lẹ́nu.
Ẹ̀yà, kí ló ṣẹlẹ̀?
So mo wà ní ẹgbẹ́ nìyẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ọdún mélòó gbà Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo nínú ilé náà? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Abẹ́ màá rí mi sá, mo jókòó sí ibà. Mo wo program, favourite program mi lọ́wọ́ dẹ̀ wọlé from nowhere, ó gba remote lọ́wọ́ tèmi, fẹ́ wo program.
Ṣé nítorí èlé ṣọ́ gba remote lọ́wọ́ ẹ̀? Remote fún mi jàre. Idiot. Sórí ó lè máa yí ẹ débẹ̀. Same rice ẹjọ́ nínú ilé yìí. O ti please ara ẹ already. Why tó fi jẹ́ kó please ara ẹ? Kí ló dé?
Ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣe nǹkan yín ni àbí bẹ́ẹ̀ fẹ́ pin nìyẹn nínú ilé yìí àbí àìṣẹ̀jọ bẹ̀rẹ̀ ni.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ọmọ mú remote dáńtó lẹ̀ gbà lọ́wọ́ òun? Títorí pé ọmọ yín fẹ́ wo channel kan, no channel.
Báwo lè ṣe ṣe báyìí torí Ọlọ́run? Ọmọ yìí ti wà nípa lọ́tẹ̀ kan, ó ti ń please ara ẹ̀ already. Then ọmọ mi wọlé, òun náà fẹ́ please ara ẹ̀. Right onínú ilé náà lọmọ mi náà nínú ilé yìí náà.
Hey, No wonder.
Yes.
Ọtí bó ṣe sọ fún mi sìn pé right tí ọmọ ẹni lọmọ mi náà ní.
Same right.
Ṣé oríṣi nìyẹn tó fi ní ọmọ mi wọlé?
Kí ló ṣẹlẹ̀? Ẹ bẹ̀rẹ̀. Má dọ̀bálẹ̀ kankan, má kí mi. Ó ti mọ̀ pé ẹ̀yin ọmọ olójú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yìí náà lè máa dá wàhálà lé láàrin àwọn ìyá yín. Kí ló ṣe yín náà? Wọ́n ń bímọ ni mo bí yín ni. Ẹ jẹ́ máa wo ọkùnrin lẹ́yìn méjèèjì o tẹ́ ń dáadáa lẹ́ láàrin àwọn ìyàwó mi yìí. Náà o, bẹ́ẹ̀ bá ṣe ń danú ilé tèmi rú sìn, bí àwọn ọmọ yín ṣe máa danú ilé tìyín náà rú nìyẹn gbà tẹ́ bá dàgbà. Ohun tí ọmọ bá ṣe fún bàbá ẹ̀ ni ọmọ máa ṣe fún òun náà. Kí ló ṣe yín náà? Ẹ̀dẹ̀ ṣe báyìí sáwọn ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Bọ̀dá di mo fẹ́ wo bọ́ọ̀lù, mo dẹ̀ fẹ́ change ẹ̀. Ah, ẹ̀gbọ́n mi dẹ̀ ní kí n má change ẹ̀.
Ẹ kóra yín wọlé. Báwo ni?
Banji.
Tèmi lẹ́yìn.
Banji.
Kújọ́ mẹ́ta.
Ìyẹn ni pé o ṣì wà nílé ayé yìí. O ṣì wà nínú ìlú yìí. Ah, Banji. Ah, Banji, ìkà mà ni ẹ́ o. Banji, ìkà mà ni ẹ́ o. Bẹ̀rù Ọlọ́run tó dá ẹ. O bẹ̀rù Ọlọ́run. Ah! Ládùúrú ìfẹ́ tí mo ní sí ẹ. Ládùúrú ìfẹ́ tí mo fi bá ẹ lò. Mo fi gbogbo ayé mi bá ẹ lò, Banji. Mo fi gbogbo owó tí mo ní láyé mi, mo fi bá ẹ lò, Banji. Kò sí kan tó fẹ́ nínú ayé yìí tí mi ò kì í ṣe fún ẹ. Ṣé tó ẹ kó fi ṣe fún mi lélẹ́yìí? Kí ni mo ṣe fún ẹ tí mo fi deserve orúkọ tó ṣe fún mi? Banji, tell me.
Daddy Tohib, madam, kí ló ṣẹlẹ̀ kó sọ ọmọ ìdílé Tohib?
Òótọ́ ló sọ, Daddy Fawaz ni. In fact.
Daddy Tohib. Daddy Fawaz. Bẹ́ẹ̀ni. Ìwọ nìkan ló jẹ́ àdúró orúkọ yìí.
Mo lè sọ àwọn kankan, but.
Kò ṣe nǹkan kan, ìyẹn ò ní kó wá takú wípé ò ní lọ́kọ. Ṣé o mọ̀ pé tọkọ bá kọ ni ọkọ lèèyàn ń fẹ́ ni? Two wrongs can never make a right. Eh? Kò sí bó ṣe lè wù kó rí, èèyàn máa padà lọ́kọ ni. Ìwọ nìkan kọ́ ni irú ẹ̀ ṣẹlẹ̀ sí, ó pọ̀ jaburata.
Ẹni tó bá sọ sí ẹ̀ síta lẹ máa mọ bí ìgbésí ayé ẹ̀ ṣe rí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, á lọ́kọ ni, because ó máa lọ́kọ, ó dẹ̀ máa bímọ. Ó mọ̀ pé yẹn di dandan ni. Ọlọ́run máa ṣe ọ̀rọ̀ ẹni ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Mi ò fẹ́ kó tún jóye gbogbo àròsẹ́yìn yẹn, yẹn ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ.
Ó kàn jẹ́ wípé nǹkan tójú mi ti rí lọ́dọ̀ àwọn ọkùnrin ti pọ̀ jù ní ìyà ti jẹ mí jù.
Àdúrà la máa gbà. Ọkùnrin tó bá máa fẹ́, a máa fi sínú àdúrà ni. Má fọwọ́ ara ẹ̀ lé ìtọ́lọ́run tari sí ẹ, má fọwọ́ ara ẹ̀ lé dànù. A máa gbàdúrà sí ni pé kẹ́ bára yín kalẹ̀.
Àmín, àmín, àmín.
Èmi gan gbọ́dọ̀ ní dákẹ́ àdúrà lórí ẹ̀. O ti gbọ́?
Èmi náà promise ẹ pé ní àìpẹ́ yìí, everything will change. Ẹ máa rí changes.
Ó ṣe. Títí náà ti mọ̀ pé èmi náà mo lè bẹ́ẹ̀ sọ ló ṣe wá sọ fún mi. Ọ̀rẹ́ bí ọmọ ìyá ni, kò fẹ́ kó kùnà ni. My baby, kí ni o fẹ́ jẹ?
I'm okay for now.
Mo ń ṣe ráìsì lọ́wọ́ mi, mọ̀ pé kíṣìn ni mo wà tó fi pè mí. Ó dẹ̀ ti rẹ́dì. Yẹ lọ gbé ráìsì tí mo sè wá fún ẹ.
Ẹ ṣe mọ̀ mi.
Baby, mo ń bọ̀.
Tẹ́jú, iṣẹ́ pàtàkì kan ni mo fẹ́ rán ẹ ló yẹ kí n pè é. I have a friend, a very good friend of mine, èèyàn dáadáa dẹ̀ ni, but he's not alright, he's not happy because only problem. Problem ẹ̀ dẹ̀ ni pé ó wà love sick. He has not been able láti di obìnrin kan mú. So what I want you to do for me is you seduce him romantically and make him fall in love with you. Romantically, you seduce him. Ìwọ lè má fall in love pẹ̀lú ẹ̀, but kó n ṣá fall in love pẹ̀lú ẹ̀. So I'm a fair. But I am willing to pay you for that job.
Well, iṣẹ́ tí mò ń ṣe nìyẹn, and I know how to do that perfectly. But ṣé But ṣé ọ̀rẹ́ yẹn ṣọ̀ṣà?
I trust you. Ah, kí ló ń ṣe? Sórí ẹ̀ gbalẹ̀ ni. Ṣé rí torí mi mo jòlòṣì lójú ẹ̀? Ṣé mi ò ṣú ọ̀ ni?
Ah, ìwọ ni mo mọ̀, mi ò mọ̀ rẹ̀.
Tó bá ti mọ̀ mi, ó ti mọ̀ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi tí mo dẹ̀ ń sọ fún ẹ, ó ṣọ́ jèmi lọ. Ó kárí gan. But wow, wow, mi ò rán ẹ kó lọ gbowó lọ́wọ́ ẹ̀.
Seriously?
Kó kàn jẹ́ kó fall in love. Wàá ṣe bí ọmọ gidi, wàá jẹ́ kó fall in love pẹ̀lú ẹ̀.
Ah, okay. I am in.
Okay.
So, when are we starting?
We can start right away this morning.
No, èmi ní plans for today. Mo ní àwọn ibì kankan tó yẹ kí n lọ. Ọ̀la ńkọ́?
Okay. Ọlá is fine. Ọlá is fine. Ọlá náà wà okay.
It's okay.
Jẹ́ kí n drop ẹ.
It's okay. No wàhálà.
I told you this morning pé mo ní a very big surprise for you.
Yeah, you said it.
Surprise yẹn lójú kan yẹn, and her name is Teju, the beautiful woman.
Hi.
Hello.
Your girlfriend?
No, yours. Your girlfriend. Ìwọ ni mo mú wá fún. Bó dẹ̀ ṣe wá yẹn, ó máa tọ́jú ẹ gan because she is nice, she is kind. Ẹ̀yin méjèèjì dẹ̀ jọ gaba kan náà. Irú yìí tí Tìmílẹ́yìn fi ẹ̀ ṣe yẹn tó ń fi ẹ̀ pa yẹn, ìyẹn á lè stop. So you just make yourself available as a man for your woman over there.
Bayo, are you okay?
Yes.
Wàá ní láti gbọ́mọ wá fún mi láti ta kí n máa fẹ́. Ó fi ìpè bóyá mi lè dánmọ bá sọ̀rọ̀ mọ́ nìyẹn àbí?
Kí ló ń ṣe ẹ́? Ṣé o lè bọ́ ọmọ sọ̀rọ̀ ni?
What do you mean?
No, láàrin mi àti ẹ, ṣé o lè bọ́ ọmọ sọ̀rọ̀ ni?
Ó mọ̀ mí náà.
Ah, mo mọ̀ ẹ́ látijọ́ tí mo ti mọ̀ ẹ́, èwo ló gbé wálé tá a rí?
Dáre, ó disappoint me. Ìwọ ń gbọ́mọ wá fún mi láti ta kí n máa fẹ́. Ẹ́ so tí n gbé tó lè láti fi console mi ni pé kó gbọ́mọ wá fún mi kí n máa fẹ́ àbí? Ó really disappoint me gan. Ẹ́ stop it! Níbo? Nínú ilé mi? Sórí nǹkan tó gbé wá fún mi.
Ah, sìgá ló fẹ́ fà, kò ń ṣe gbóná.
Kí ni ìyàtọ̀ nínú sìgá àti igbó?
But another thing, má sọ pé nínú ilé mi, inú ilé ìlàjọ ń gbé, inú ilé wa.
And so what?
Relax ààrẹ, ọmọdé máa ṣe ẹ dáadáa.
Tí wọ́n bá ti máa jọ̀pọ̀ lọ, á jẹ tó bá lẹ́yìn. Ṣé ọmọ tó dàbí ọmọ rí odó yìí, ọmọ ṣàkṣàkọ, ọmọ Ṣẹpẹtẹ́rì, ọmọ ó bè yìí lóní kémi wá máa fẹ́? Ẹ Báyọ̀, ó disappoint me gan. Look at you. Ìwọ náà, ọkùnrin bá ẹ sọ̀rọ̀ kó fẹ́ kó máa fẹ́ ọ̀rẹ́ òun. O dọ́rọ̀ yẹn mọ̀ bóyá fọ́ lójú ni o, ó rọ lápá ni o, ó kán lẹ́sẹ̀ ni o, ó dey accept rọ́fà yẹn. So ilé ayé yìí èmi mọ̀ pé bóyá ọkùnrin ló máa ń róbìnrin níta tó máa admire ẹ̀, tó máa bá sọ̀rọ̀. Kò ní bọ́kùnrin, obìnrin náà máa mú wá lé wá máa fẹ́ ọkọ.
Ṣé ní family yín, ìyàwó sàárà ni wọ́n fi ń ṣe?
Very quiet! You are embarrassing my guest.
Báyọ̀, ó disappoint me.
Ṣé tí wàá ń bínú ni?
No, no, no. Kò kí n ṣe pé mò ń bínú. But ó sọ pé ọ̀rẹ́ ẹ̀ sure now. What's the meaning of?
And I told you pé ó ní problem. Problem yìí náà ni ó dé ní. Wáṣí is a very good person already. Kò kí wọ́n comfortable pẹ̀lú obìnrin, but you can still make him fall in love with you. That's why I'm paying you.
No, no problem.
Kájẹ́ nìkan ṣe kó wà ní ìsìn, mi ò bá dẹ̀ sáré ṣe kan.
Well, iṣẹ́ mi nìyẹn tó bá ṣáà ti máa yọ owó.
A lè ṣe ń bí ìwọ tó ń pè lọ́mọ ṣàkóṣàkóso ṣe fẹ́ prove ẹ̀ ni a lè ṣe ń bí a máa ṣe later.
No wàhálà.
Hey, Dre!
Ẹ kú jòkó.
Ó jàre, ìyá dára sí mi. Ó mà ṣe, mo dúpẹ́. Ọpẹ́lọpẹ́ Ṣáṣá èèyàn ló lè ṣe irú ètò ṣe yìí.
Ọlọ́run ló lọ pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ló lọ pẹ́. A wà fúnra wa ni. Bẹ́ẹ̀ mi ò ṣe ẹlòmíì á ṣe é.
Tá a bá kó èèyàn 10 lẹ̀, bóyá la lè rí méjì tó lè ṣerú ilé. Bẹ́ẹ̀ ni.
Daddy mi. Ẹ rà sà.
Títí aláyọ̀ mi.
Daddy o.
Títí aláyọ̀.
Daddy, oúnjẹ tí mò ń ṣe fún yín máa tó ready.
Ẹ̀ẹ́n, o ṣé, mo dúpẹ́. O ṣé gan-an. Ẹ wá wá wá, má lọ kíṣìn. Wájú wájú. Dára sí mi, ọ̀rọ̀ ọmọ yìí mo fẹ́ sọ. Ẹ wo bọ́mọ yìí ṣe tó. Ṣé kò tí ì tó lọ́kọ? Kò tí ì tó mọ́kọ wálé. Ẹ wò mí bí mo ṣe tó yìí, ṣé mi ò tí ì dàgbà tó láti rọ́mọ ọmọ? Ṣé òun ò tí ì tó bímọ ni?
Ẹ wò bẹ́ẹ̀ ṣe sọ yìí ló ṣe sọ sí mi lọ́kàn pé òótọ́ mà ní. Mi ò rí ọkùnrin kankan pẹ̀lú ẹ̀. Kò mọ́kùnrin kan wálé pé ọ̀rẹ́ mi rè. Kò mọ́kùnrin kan wálé pé aláfẹ́sọ́nà mi rè. Mi ò rí kankan. Bí ìgbà tẹ́ ṣí mi níyè, òótọ́ ni àbí àbò mú kan wálé rí.
Èwo ni hà? Wọ́n ní tọmọdé bá tó lọ́kọ á lọ́kọ, tó bá tó ládàá ládàá. Ṣé ò tí ì tó lọ́kọ, ò tí ì tó bímọ? Mo fẹ́ rọ́mọ ọmọ mi, èmi náà fẹ́ gbọ́mọ ọmọ mi jó, mo sì fẹ́ kó ṣojú ẹ̀mí mi kó tó lọ́kọ.
Mi mọ̀ pé nǹkan tẹ wá ṣe ń bíbá yín ni.
Kì í ṣọ̀rọ̀ gidi o, àbí? Kì í ṣọ̀rọ̀ gidi mo wá sọ ń bí.
Mi ò sọ bẹ́ẹ̀.
Èwo ló wá sọ nú ẹ̀?
Ẹ wo, ẹ fọkànbalẹ̀, kò sí wàhálà. Nígbà tẹ́ ti lè sọ báyìí, ó ti wà lórí ẹ̀mí mi náà nìyẹn. Èmi kò ní jó sinmi, mi ní jó gbádùn. Ó gbọ́dọ̀ ṣe é ní kọ́mọ́kóbó kíákíá ni.
Máa fi sọ́kàn, máa try láti jẹ́ kó wá fast.
Ẹ kì í ṣe try, ńṣe ni kò ṣe kíá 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 kíá. Kì í ṣe try, kíákíá ni mo fẹ́.
Bẹ́ẹ̀ ṣe sọ yèmí ká wá mójútó.
Ẹ ṣé o, ìyá dára sí mi.
Láìpẹ́ láì jìnnà, mo gbọ́dọ̀ rí ni.
N tó ń dun ni, òun ló dun ni.
Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ oúnjẹ ń sè.
Lọ́wọ́ nǹkan tó ń wò. Àbí mo sọ bí ẹnu?
Kò gbọ́dọ̀ bínú.
Rárá daddy, but ẹ kàn ń sọ bí ẹni pọ́kùnrin wọ́n kàn máa ń lé sórí igbá. Ìbíbẹ̀ náà ló yìí.
Ẹ wo.
Tí ò bá rí lórí gbá tó rí lórí àtẹ.
Ẹ wo.
Ó yà ní mọ́kùnrin wá.
Á ti ẹ̀ rí lọ́wọ́ tó wà yìí bí mo tiẹ̀ ṣe gbọ́ ẹ, àgbà ò ní tán lórílẹ̀ o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọkàn mi ò tiẹ̀ sí bẹ̀rẹ̀ rárá.
Má bá mi sọ, má bá mi sọ irú nonsense tó ń sọ yẹn. Ah, irú ọ̀rọ̀ kan wo ló ń sọ lẹ́nu ẹ̀ iná? Ṣé mi àti ẹjọ́ lágrímẹ̀ntì pé máa fẹ́ sílé ni?
Báyọ̀, èmi ni mo wà níwájú ẹ̀.
Àṣorí orí ẹ̀ dàrú ni.
Wo mi dáadáa.
Ṣé mo sọ fún ẹ pé mo ríran mọ́? Mo rí ẹ̀ náà.
Báyọ̀, ó ti gbàgbé ni pé ó máa ń pè mí ní ìfẹ́ lọ sweetheart ẹ, babe.
Ó dà pé pònú ni ẹ. Ṣé ọmọ iye obìnrin tí mo máa ń pè ní love baby, sweetheart, darling, ọmọ iye wọn ni?
Ah, Báyọ̀, ṣé mi wọ́ ẹ tó lè fẹ́ ni? As in, ṣé mi ò dá tó lọ́mọbìnrin? Ṣé o ò lè fẹ́ irú, o ò lè fẹ́ irú mi?
Ṣé pònú ni ẹ ni? Ṣé mo sọ fún ẹ pé mo ti rẹ́dí àti fóbìnrin sílé ń sìn? Lọ́mọ kékeré ara mi tí mo yin ṣègbòrò.
Báyọ̀, lajú ẹ̀ náà, èmi ni mo wà níwájú ẹ̀.
Jáde lẹ́bi nísinsìnyí jọ, just get out. Do not touch me. Do not touch. Get out. Báyọ̀. Just get out, my friend.
Báyọ̀. Báyọ̀.
Get out. Báyọ̀ kí ni ẹbí mọ́ o.
Báyọ̀.
Ọ̀rọ̀ kọ̀rọ̀ wo ni?
Báyọ̀. Ṣé tó ń ṣe báyìí náà? Mi lábọ̀ ilé bèbí yẹn dànù náà. Ìgbà tó ń rọ́ sí both day and night. Ṣé ọ̀gbìn kan ló máa stọ̀ sí ni? Olóyún tó ń sìn báyìí ó lè dànù. It's unfair now.
Ọ̀dẹ̀ ni ẹ o, ó gọ̀gọ̀. What's your business?
Ọ̀rẹ́ mi ni ẹ náà.
Bẹ́ẹ̀ni sọ̀jọ́, ọ̀rọ̀ tó lọ ẹ gọ́gọ́ mi fẹ́ kó lò fún mi mọ́ láíláí, má pè mí lọ́rẹ̀ẹ́. Tó bá pọ̀ rẹ̀ mi yẹn, wàá mọ obìnrin tí mo fẹ́ fẹ́ àti tí mo lè fẹ́.
So ó ti dà báyẹn.
Tó bá dé bí ẹnu bí a kò lọ́kọ̀t kó lọ solicit fún, kó ṣe lọ́ọ̀yà fún. Get out jọ, my friend.
No problem then.
Nonsense ẹ méjèèjì sọ. Irú nonsense wo gan nìyẹn náà? Èmi àti ẹjọ́ ń fagbó, àjọ ń fa sìgá, àjọ ń mọtí, àjọ ń lọ club, má dẹ̀ fẹ́ sílé. No way. Ah. Ọmọ ọkùnrin gbòòrò.
Dáre, ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ̀ sọ yìí, máa fẹ́ kó open mind ẹ̀, kó lè jẹ́ kó sink in dáadáa. Ṣé mo pé tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn tó súnmọ́ yàn tó dàbí pé ó nífẹ̀ẹ́ èèyàn ló máa lè sọ òótọ́ ọbẹ̀ fún yàn. Kìdẹ̀ kí ṣe gbogbo èèyàn ló máa wà bold enough láti sọ ọ̀rọ̀ bó ṣe rí. Ọ̀rọ̀ Tìmílẹ́yìn mo fẹ́ bẹ̀ sọ o. Dáre, mo fẹ́ kó mọ̀ pé Tìmílẹ́yìn ò nífẹ̀ẹ́ rárá. Yeah, because pẹ̀lú gbogbo love, affection àti care tó ń show fún, kò reciprocate now. Especially in this present generation tó yẹ pé oríṣiríṣi ọkùnrin rádaràda ló kàn tiẹ̀ wà. Èmi dẹ̀ wá wò ó pé ó máa better kí n sọ fún ẹ because in this present generation, orí ẹ̀kẹ́yàn tó lè rí ọkùnrin tó wà cool báyìí o. And ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin gan-an, ó máa ń yà mí lẹ́nu o because èèyàn máa fojú bá yín sọ, èèyàn máa fi gbogbo ara bá yín sọ, ẹ ní wo bẹ èèyàn tí kò ní time ilẹ̀ kan máa jókòó tí tẹ máa fẹ́ tẹ̀bà síbẹ̀. I don't just understand. And ó dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá sọ pé kángun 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 akórapá ló kángun sọ́run. So mi tí mo ṣe wà yìí, mi ní boyfriend o, mi ò dẹ̀ rò pé máa rọ́kùnrin tó jẹ́ pọ́kùnrin gidi máa fi ṣakọ. It's not nice. So mo kàn ní pé kí n bẹ́ẹ̀ sọ ni, mo mọ̀ pé wà very intelligent, so ó yẹ kó ti yé ẹ ju bí mo yẹ sọ yẹn lọ.
Títílayọ̀, well, mo really appreciate effort ẹ. Dẹ̀ ṣe gan ni because ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn gẹ́gẹ́ bó ṣe sọ yẹn ló máa ń bá èèyàn sọ òótọ́ ọ̀rọ̀. Mo appreciate ẹ. Gbogbo nǹkan tó sọ ló yé mi yékéyéké. Mo dẹ̀ understand ẹ pẹ̀lú. Mo rí i pé later mo realize pé Tìmílẹ́yìn kò nífẹ̀ẹ́ mi nítòótọ́.
Oh.
Kò dẹ̀ ready láti consider me at all. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìwọ náà ò bá lọ́mọbìnrin. Ó dẹ̀ jẹ́ ọmọ tó lẹ́wà. Ó jẹ́ ọmọ tí ó yẹ pé kò sọ́kùnrin tó máa rírú ẹ tí ò ní wò ẹ́ lẹ́ẹ̀mejì.
Oh.
Ó dẹ̀ jẹ́ ọmọ tó ṣe mú yangàn láwùjọ. Èèyàn gbọ́dọ̀ múrú ẹ báyìí dáàrin àwùjọ àwọn ọ̀rẹ́ kí wọ́n máa ní pé àwọn rí ọmọ pẹ̀lú ẹ̀. Kò dẹ̀ sí ẹni tó bá múrú ẹ lọ sọ́dọ̀ àwọn òbí pé òun fi hàn pé òun fẹ́ fẹ́ níyàwó kí wọ́n ṣe sàǹdákàtà fún pé ó mójú lọ sọ́jà. Ó jẹ́ ọmọ tó rẹwà púpọ̀, ó dẹ̀ bad lọmọbìnrin, but.
Ah ah, but kí tún ni Dáre? Má jẹ́ kí but kankan tún wọ̀. Dáre, wo, jẹ́ kí n sọ fún ẹ. Kó o try láti èní títí títí di forever. Tìmílẹ́yìn ò ní ní time ẹ o. Ṣó fẹ́ gbọ́? Tìmílẹ́yìn gangan ló tì mí wá báyìí.
For real?
Yes. Ń sọ pé òun ò tiẹ̀ fẹ́ nǹkan kan, òun ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ, pé tí má fẹ́ fẹ́ kí n fẹ́ ẹ gan, pé because ó kàn máa dàbí pọ́n yọ burden kúrò ní life òun gan ni.
Tìmílẹ́yìn.
Yes, she said so. Ah, oh, mi ò mọ̀ bóyá ready àti waste time ẹ forever nígbà tó yẹ pé nǹkan tó ń wá kiri ó wà ń bí báyìí, kí ló tún wá kù? She'll be happy about it.
For real?
I'm serious. Ah.
Ah, babe.
Ah!
Ah, ah. Ó wà okay.
Wọ́n mo wà okay, but mi tún wà okay. Ah, kí ló dé?
Kí ló ṣe?
Gbogbo ara ló ń ro mí. Ó mọ nǹkan ṣá. Ointment tó máa fi ń pa ara yẹn. Jọ̀wọ́ bá mi fi wọ́ ara mi.
Gbogbo bí ẹ̀yìn ọrùn mi, gbogbo bí waist mi, everywhere ó ro mí gan.
Ah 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 ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Má sọ fún mi pé nǹkan tí mò ń rò ló ṣẹlẹ̀ sí ẹ o.
Kí ló ń rò?
Hey! Mo gbé o. Kòkòrò gbé nǹkan mi ṣẹ́nu wúyẹ́. Ìwọ ẹkùn.
Wo, mo ṣubú sí gọ́tà ni o.
Ìwọ ṣubú sí gọ́tà? Àbí wọ́n ti mú ẹ nírùkúrù? Wọ́n ti gbé ẹ nígbòkúgbò, ọ̀rẹ́ mi.
Wo, kí n má parọ́, kò yé mi bóyá mi mo kọlu nǹkan àbí nǹkan ló kọlu mi. Mo ṣàmọ̀ pé kan ṣàṣẹlẹ̀ ní méjèèjì.
Wọ́n ti balẹ̀ ọba jẹ́, tèmi bá mi.
Jọ now, wá help me.
Anyway, èmi á ṣàánú ẹ̀, kò yẹ ẹ́ sìn. Á lè máa wù ẹ́ náà. At least á ṣàánú ọmọ tí ò níyà náà. Kò yẹ. Èmi á bẹ mú cream tí máa fi ń wọ ẹsẹ̀ mi yẹn. Máa bẹ fi wúwo ògbó yẹn so that ìyẹn á lè straight padà. Ìyẹn kọ́.
Ó ṣe, tó bá ń bọ̀, bá ń gbómi tó tutù wá o.
Ṣòǹgbọ́, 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 ṣé bí mo ṣe é ṣekúṣe? Èmi mo ṣe dá mi lóhùn.
Ah, ẹ̀jẹ̀ mi ń gbóná lọ́wọ́ báyìí.
Ah, baby, ṣé mo rẹ́gùn tí mo ra sílẹ̀ fún pé a fẹ́ jáde nìyí?
Ó ti rẹ̀ mí jàre, ikùn mi jáde mọ́.
Ó ti rẹ̀ okùn yẹn kó jáde mọ́, òwò á lè sọ fún mi lórí fóònù pé o lè ráyè.
Ìwọ tí mi mọ̀ àbí ìwọ tí mi mọ̀? Mo ti mọ̀ pé tó wáyé pé mo sọ fún ẹ ni o lè má wàá mọ́, mo dẹ̀ fẹ́ rójú ẹ.
No, now it doesn't matter. Ó bá ti sọ fún mi, tí make up mind pé a máa ṣe jáde lẹ́nu náà.
Èmi náà ṣe ààrẹ bí báyìí.
Mo kàn tó inú owó mọ̀ kó wà ń bí báyìí, but ká jáde ẹni máa like.
It's okay.
So you can go. Ọ̀rẹ́ nǹkan.
Ó ti jáde. Ṣo fẹ́ wọlé?
Tó ọ̀rẹ́ mi mind.
Okay.
Ṣùgbọ́n mo rí náà. Kí ló ń ṣe? Why tó ń tọ́jú fún? Ó fẹ́ tó lọ. Kò sí ìgbà máa fi bọ̀ ní ilé ìmọ̀ náà. Tó bá wọn kó mọ̀. I'm in love with you already, so nothing can change it. Okay? So you don't need to hide yourself. Later, no.
Mi ò fẹ́ problem.
Problem. Problem kẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ là ń sọ yìí náà, kò ṣe nǹkan tí èèyàn fi ń pamọ́. So, má bẹ̀rù, kò sí fòyà kankan fún ẹ. Because I'm in love with you and I will be with you forever. Nothing can change it. Ṣé o mọ kan? Ó dàbí ẹni pé gàgá kan di ojú mi. Kò jẹ́ kí n rí how beautiful you are. I'm sorry, baby, for taking so long to notice your beauty. You're so much beautiful. Seriously.
Thank you.
Mo lọ tó ṣé ẹ̀gbọ́n kẹ́kẹ́ dákẹ́ ni àrífín ìmọ̀ wá pọ̀ o. Tí mo sọ fún yín kó tó ẹ ẹ̀ jẹ́ kó tó.
Wá pọ̀ o fẹ́mi àti yín láti máa sọ fún yín pé nǹkan tó kẹ́ má jẹ́ kó tó. Wò tì mí lẹ́yìn ọ̀rọ̀ tó wà nílẹ̀, ìwọ ló jẹ̀bi o. Bẹ́ẹ̀ ni ẹjọ́ ò kì í jẹ́ tẹni ká má mọ̀ ọ́ dá. Ṣé bí mo sọ fún ẹ àbí mi ò sọ fún ẹ? Mo ní two wrongs can never make a right. Àbí mi ò sọ fún ẹ? Wọ́n ní kò jẹ́ olóògùn ni, wọ́n ní kò sọnù, olóòrùn díẹ̀ yìí wà ń bẹ̀. Ẹ wọ́n ti délé ti délé, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Ó yọ̀ǹda ẹ̀ fún kó máa bá lé ayé ẹ̀ lọ pẹ̀lú ẹ̀, kò sọ̀rọ̀ mọ́. Ọlọ́run á pèsè èyí tó dáa fún wọn náà.
Àmín. Mọ́mí, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Mọ́mí, nínú mo ń bèrè ni, mo ní ṣé nǹkan tó yẹ kẹ́ sọ lẹ́ ń sọ ẹ, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Àbí?
Àwọn ti go far.
Ah, ok. Ní nǹkan tó mọ̀ wípé nǹkan mi ni, nǹkan tèmi ni ọmọ bẹ́ẹ̀, bí kò ṣe tọmọ yín.
Èmi ò support ẹ̀, mo ń dágbọ́n ṣe rí gangan ni mo ṣe sọ yẹn.
Ọ nǹkan ẹni. Yes, nǹkan mi ni kò ṣe tiẹ̀. Wọ́n ti bá wọ́n lé orúkọ ẹ̀ mọ́ ni, ṣèbí tá àgẹ́ wà ń bẹ́ àbí. Kò ń ṣe ti tiẹ̀ ni mo sọ yẹn, ṣùgbọ́n ah, mo lè má lẹ tag mọ́ra, yes, mo lè má lẹ mọ́ra, ṣe fẹ́ gbọ́, mo lè má lẹ tag mọ́ra, mo mọ̀ pé ọ̀rọ̀ ọ̀dàlẹ̀ ni wọ́n, aṣẹ́wó lè ní ẹ bọ̀kọ̀bọ̀kọ̀, bẹ́ẹ̀ ni mo sọ fẹ́. Ẹ wọ́n mọ́ mi, ọ̀rọ̀ yín ti yé mi, nítorí pé ẹ mọ̀ pé ọmọ yín ni, ẹ wá ń ṣàìdẹ̀ ráyé, ẹ ń ṣàìdẹ̀ fún èmi, àbí ẹ̀yin méjì èjìjọ pa, ẹ ti kú lórí nǹkan mi, right? Ẹ wá gbọ́, máa ṣó yín pẹ́pẹ́. Mọ́mì, máa jẹ́ ọmọ ẹjẹ́ fún yín, máa jẹ́ kọ̀mọ́ yín pé ẹlẹ́dàá mi wọn kì í tù tẹ̀, ẹlẹ́dàá mi wọn kì í tù tẹ̀, wọn kì í yàn mí jẹ. Ṣẹ́yìn ọmọ yín máa fi lákàlàkà, ẹ sun ẹkún lórí ẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ̀yin lè fi kò sí Kò sí ìwọ ìjọba ṣe fúnra yín.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Máa jẹ́ ọmọ ẹjẹ́ fún yín,
Ó jẹ́ ọ̀rọ̀ kó má ṣubú. Àwọn sọsọsọsọ kò gbọ́.
Ó wá ń ta lára tó tiẹ̀ fẹ́. Ẹni kí ló fẹ́ fi ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó kì í wá
Bàbá ń bọ́ ọmọdé sọ̀rọ̀, ọmọ máa ń gbọ́ ni. Ká nígbà tẹ́lẹ̀ tí ń bá sọ ló bá ti gbọ́.
Ó tiẹ̀ dá tí ò ṣe gbọ́ because kì í ṣe tiẹ̀ mi ni mo ní, egungun mi ni, ẹ̀jẹ̀ mi ni, ẹran mi ni. Ẹ̀hẹ́, ó dá tí ò ṣe gbọ́, kò lè ní gbọ́ láéláé. Tàbá tún wáyé mi kò tún ní gbọ́ náà.
A dúpẹ́ fún Ọlọ́run pé gbogbo ọ̀rọ̀ tèmi àti ẹ̀ ń sọ ní gbogbo ìgbà, Ọlọ́run bá wa fi adé sí báyìí. Àbí?
Ìyá wa, ẹ̀yin gan lọ lọ́pẹ́ ọjọ́ òní.
Èmi ni o.
Torí pé ìgbà tí mò ń pariwo tí mò ń ṣàtótónu, ẹ̀ fi mí lọ́kàn balẹ̀. Gbogbo ìrora àtótónu mi ẹ sì wá mú wá sí ìmúṣẹ lénìí, ẹ̀yin mo dúpẹ́ fún.
Ọlọ́run lọ́lọ́pẹ́. Ẹ mọ̀ pé mo ti jẹ́ kó yé yín. Mo ní ẹ fi ọkàn yín balẹ̀, mo ló máa lọ́kọ. Ta ló fẹ́ fi tiẹ̀ jọ nínú ẹbí wa? Ó di dandan kó lọ́kọ, àsìkò ẹ̀ ò ní kọjá ẹ̀. Ṣẹ́yìn náà ti rí báyìí?
Mo rí, mo rí, mo rí. Ẹ ṣeun ẹ àná mi. Wọ́n ni mo bá lọ́rọ̀. Ọ gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ mo ti jẹ́ mi.
Daddy, mummy, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ fún wa.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo nǹkan táyì méjì ń sọ ó yé mi yékéyéké. Ṣé bí kí n ti ṣètọ́jú ẹ̀ dáadáa ni kẹ́ ẹ má rọwọ́ yà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà mọ̀, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun gangan. Nǹkan tó bá yẹ tí ń fẹ́ ni màá bá fẹ́, màá sì tọ́jú ẹ̀ ju bẹ́ẹ̀ gan sí lérò lọ.
Bẹ́ẹ̀ni, ìyẹn tó ní kọ̀kọ́, ó mọ̀ pé wọ́n sọ fún ẹ wípé àtọkọ àtìyàwó à ń manage ara wa. Ẹ gbọ́dọ̀ jọ máa manage ara yín torí understanding òun ló matter. Àwọn àtẹnu náà wọ́n lè ṣe kọ́ má lè gbọ́. Ẹ yanjú ẹ̀ láì sáwà ta ni yín bẹ́ẹ̀ ni.
Good. Báyìí sọ fún mi gẹ́lẹ́ kó mo ṣe wá báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe wá wà lélẹ̀, bẹ́ẹ̀ ni mo ṣe wà. Ìkà máa ní gbogbo yín o. Ìwọ àṣì ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ́. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ ni ẹ́ o. Ẹ ìgbà tó wù mí kọ́ ṣe fẹ́ gbé mi ni. Dá mi lóhùn. So mọ́mì, ẹ̀yin náà wà ń bí. Ẹ wà ń bí. Ah, ẹ kì í ṣe abiyamọ gidi. Ìkàdé ní pẹ̀lú. Ah, ìyẹn ní pé support ọmọ yín. Ẹ̀yin support ọmọ yín fún èmi. Nítorí pé ẹ̀yin kọ́ lẹ bí mi, right? Ìwọ gba ẹ̀yìn. Ó rò pé o lè gba ọkọ mi mọ́ mi lọ́wọ́ àbí? Ẹ wo bí kò jọ. But àbọ̀ abálọ̀rọ̀ tí yín o, wo bí olórí burúkú ọkùnrin ni wọ́. Ìwọ fẹ́ máa fẹ́ ọ̀rẹ́ méjì papọ̀. Ó fẹ́ máa bọ́ lórí àwọn méjèèjì, right? Ah, wọ́n máa ṣú ẹ, máa ṣú yín pẹ́pẹ́.
Ó jẹ́ gbẹnu ẹ lọ́wọ́. Ìwọ ló mọ̀ lóòótọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ládùúrú ọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ sọ, Mo pè é sí kọ̀kọ̀, mo pè é sí bàbá, mo fi bí ilé ayé ṣe jẹ́, mo fi wọ̀n ẹ́. Ṣe bó o ṣagídí ni oníkòsí ìtọ́kọ̀ ẹ̀ kó máa lọ́nà ẹ̀ o. Ìwọ ló sọ́nù ẹni tó dẹ̀ wúlò fún oríire. Ṣé bí mo sọ fún ẹ, mo ní èèyàn kì í fi oró ya aró, àfọwọ́yaró kì í lé ní.
Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ gbé dúró mbẹ. Ọ̀hún kẹrò pé mọ̀rọ̀ sọ àbí ẹ mọ̀rọ̀ sọ òkè ẹ tó wá mọ̀rọ̀ gbọ́nà wà wájú yín bíbáyìí. Àmọ́ ẹ wò mí dáadáa, ẹ wo ojú mi, màá jẹ́ kó yẹ ilé ní pé èmi àtọmọ yín tó dúró yìí, ọ̀run lájọ́ ń lọ. Bẹ́ẹ̀ ni.
Ọ̀run bo?
Yes.
Irọ́ ló pa, kì í ṣe bí.
Irọ́ lèmi pa. Ok. Ẹ máa lè ó lè tẹ̀lé ọmọ yìí lọ.
Tẹ́lẹ̀ wọ́n pa ti filẹ̀ wọ́n. Kò má sí.
Ọ̀rẹ́ mi, bestie mi,
You walk a thousand miles for you. You know I love you.
Ọ̀rẹ́, ìjọ ti yá o. Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ṣe ń wò mí bẹ́ẹ̀?
Sorry, ibo ló sọ fún mi pé òun lọ yẹn náà?
Ṣé bó mọ̀ pé ní introduction Kẹ́mi ọ̀rẹ́ wa? Ó ṣàsọpọ̀ ò lọ, so àbẹ̀ jíṣẹ́ kó sọ pé ò lè wá o.
Má bínú, hold on. Jọ, ṣebí ẹni tó ṣe introduction yìí ọ̀rẹ́ wa ni, tó túmọ̀ sí pé a lè jọ lọ síbẹ̀.
Ìwọ tó sọ fún
òun pé ẹwọ ọmọ ìyàwó ló ṣe múra náà. Ah, look at let me just go and change.
Mọ́mì lè jẹ́
Ìwọ don't worry, kí ni ẹ sáré change wọn ní pápápá ní paradise. Má lọ o, dúró dè mí o.
Baby kan ṣe ń confuse mi báyìí náà. Kí ló máa ń ṣe baby tó máa ń behave so strange? Ìwọ tó sọ pé ò lọ látànà tí mo ti múra sílẹ̀. Ah, wo dá mi lóhùn jàre. Má joyè adánidúró do ní gbèsè.
Àfòpiná tẹ́lẹ̀ wọ́n pa ti filẹ̀ wọ́n. Kò má sí. You know I do care and I don't care to walk a thousand miles for you. You know I love you. You know I love, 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 love you. Like zero. Tomorrow mi pé kò sọ́lá mọ́. Tótó rà, tótó rà, can never make it right. Má fọ̀rọ̀ yàrá, ìfẹ́ òtítọ́ kò kí n bínú.
Come in.
Dámiláre, mo wá síbí báyìí láti wá apologize fún nǹkan tí mo ti ṣe fún ẹ. Pé kò dáríjì mi, ìgbà ìmọ̀ ni, but mo rí wípé apology mi ó ti late already pẹ̀lú nǹkan tí mo rí. Àmọ́ ó ń ṣèjọ́ ẹ bọ́lá mo ṣe kọ́ nìyẹn. I wish you guys best of luck because.
Tìmílẹ́yìn.
Yes.
Tìmílẹ́yìn. Àkọsílẹ̀ láyé yìí kò lè tà sí. À ń tó lóun bá ti kọ́kọ́ máa ṣẹlẹ̀, kò lè má ṣàlàyé ṣẹlẹ̀. Well, ẹni tó bá lẹ́sẹ̀ mi tó ń wò yìí, last born wa nìyẹn. Ó ṣẹ̀ṣẹ̀ dé láti school ni. Tìmílẹ́yìn. Nobody can replace you in my heart. I still love you.
Oh, Sime, I love you more.
Yes, I said it. Sọ pé ọmọ dáadáa lọmọ èèyàn yìí méjèèjì máa back together.
Mo dúpẹ́ fọlọ́run. Èmi gangan nínú mi dùn léni. Èmi ni wọ́n pè ní ọmọ ọlọ́pẹ́. Ẹ bẹ́ẹ̀ rí, ẹ wulẹ̀ ẹwẹ̀ inú ọkọ òun ni Títí rí pẹ̀lú ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tìmílẹ́yìn rí pẹ̀lú ọkọ ẹ̀. Ẹ̀hún tá a fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ yìí, àbí?
Bẹ́ẹ̀ ni, ẹni inú ti yín dùn. Téèyàn bá ṣí inú mi ká ní inú ṣe gbá ni, téèyàn bá ṣí, èèyàn rí bó ṣe dùn tó. Bẹ́ẹ̀ ni, torí ohun tí mo ti ń kéwú sí látọjọ́ yìí, òun ló wá ṣẹlẹ̀ lénìí.
Ah, àdúpẹ́.
Àmọ́ láìpẹ́ láì jìnnà, ní agbára Ọlọ́run, ní agbára Olódùmarè, ní agbára àwọn tó ní ilé ayé, á wàá ṣèkó wọn lé.
Àmín, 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 bẹ́ẹ̀ ló máa rí.
Á ṣèkó wọn.
Tìmílẹ́yìn, ṣé ìwọ náà ti rí báyìí? Béèyàn bá bínú, tó bá ti rẹ́ni sọ pé ó ti tó, kéèyàn jẹ́ kó tó ni. Ìwọ náà wàá wò lé ní ìsìn. Tá bá ní ká dijú, kẹ́ni bí fi kọjá.
Èèyàn rẹ̀ ó tẹ̀lé.
A ní mọ̀gbà tó máa tẹ̀lé ẹ̀. Ẹ́ kò sérè nínú kí àgbàlagbà bá ọmọdé sọ̀rọ̀ kó má gbọ́.
Kò má gbọ́.
Ẹ wo bí gbogbo ẹ ṣe rí. Ìwọ náà ti lọ́kọ tiẹ̀. Kò sí wàhálà. Èmi kò ní nǹkan kan nú kọjá wípé ká ṣáà máa dúpẹ́ ni.
Ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́.
Ẹ̀hẹ́n. Níbi tí gbogbo ẹ wá wà léni. Ah! Kẹ́ lè mọ̀ pé inú mi dùn gan.
Ṣé nǹkan tí mo rò lẹ́rù?
Tìmílẹ́yìn, Títí, Tìmílẹ́yìn, ẹ̀yin méjèèjì, ó yẹ bọ́ sí kíṣìn.
Wọ́n ṣe jíjẹ.
Mo ti mọ̀ pé nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀.
Káwa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, jíjẹ ni, jíjẹ ni.
Mo ti mọ̀, mo ti mọ̀.
Ká bẹ̀rẹ̀ sí ní dáńsíá, ká máa mú jó, kí Títí àtọkọ ẹ̀ mú jó, kí Tìmílẹ́yìn àtọkọ ẹ̀ mú jó, ẹlẹ́yìn àtẹ̀gbọ́n mi náà kájọ mú jó. Gbogbo ẹ̀ máa ṣe pọ̀ mọ́ra wọn. A dúpẹ́ fọlọ́run.
Ọpẹ́ ni o.
Oya, let's go to the kitchen. Oh yeah, kitchen straight. Ẹ má worry, I'm safe.
Olúwa ṣeun, Olúwa ṣeun, a dúpẹ́ fọlọ́run. Ẹ ṣáà máa bá mi ṣe jẹ́jẹ́ pẹ̀lú.
If I can cry a river for you, I will say the sea will never dry. I will be your hero, baby, please come back. And I will be your hero, baby, I'll be your sunrise. Àfòpiná tẹ́lẹ̀ wọ́n pa ti filẹ̀ wọ́n. Kò má sí, you know I do care and I don't care to walk a thousand miles for you. You know I love you. You know I love, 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 love you like zero. Tomorrow mi pé kò sọ́lá mọ́. Tótó rà, tótó rà, can never make it right. Má fọ̀rọ̀ yàrá ìfẹ́ òtítọ́